Wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ tó kí yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé níbi tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ láti mọ̀ wò wá. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel òun ni mo fẹ́ sọ. Mo jókòó, mo kàn ti ẹ̀rọ àwọn nǹkan kan nípa pásítọ̀ tí wọ́n ń pè ní Àgbàlá Gabriel yìí. Báwo láyé ò bá ṣe dùn tó? Báwo ni ọ̀pọ̀lọpọ̀ ìṣòro àwọn èèyàn ò bá ṣe lọ tó, tó bá jẹ́ pé irú Àgbàlá Gabriel wọ́n pọ̀ láyé ni? Ẹ̀yin ẹ jẹ́ n sáré fi nǹkan kan hàn yín. Ẹ̀yin ẹ wò Àgbàlá Gabriel. Ọlọ́run ti lo alàgbà yìí púpọ̀ fáwọn èèyàn. Ó láwọn nǹkan kan tí mo fẹ́ fi hàn ẹ̀yin èèyàn kẹ́ wò ó. Ẹ má gbàgbé o pé pásítọ̀ pọ̀ ń lù o, pásítọ̀ pọ̀ ní Nàìjíríà o. Àìmọye àwọn olùdásílẹ̀ wọ́n lọ bíi rẹ́rẹ́, wọn níye. Tẹ bá dẹ̀ délé ìjọsìn ẹlòmíì, èrò tó kún bẹ́ẹ̀, ó kú òun àṣà o, àfi tí a bá ń tanra wa ni. Ṣùgbọ́n ẹ wá wo bí Ọlọ́run ṣe lo Àgbàlá Gabriel yìí láti yí ìgbé ayé parí olódó padà. Ọlọ́run dẹ̀ lo Àgbàlá Gabriel láti change story máa yẹn. Ipò kò sí nǹkan kan, ipò tí ò sí rètí tí màá yẹn wà, Ọlọ́run dẹ̀ lo Àgbàlá Gabriel láti sọ di nǹkan kan, láti fún nírètí. Now ẹ rí i pé church pọ̀ tó, àìmọye church, àìmọye mosque, ṣùgbọ́n kí ni wọ́n ń ṣe? Tá a bá ní ká máa kà ní méní méjì mẹ́ta mẹ́rin, Àgbàlá Gabriel tá à ń sọ yìí, Ọlọ́run ti lò fáwọn èèyàn tó pọ̀ o, àfi tá a bá ń tanra wa ni o. Ká wá gbà pé gbogbo church ta ní, gbogbo pásítọ̀ yìí làwọn náà ń gbèrú ìgbésẹ̀ kan báyìí pé ok, ẹja yọ ilé kúrò nù ìyà, ẹja yọ tọ̀hún kúrò nù ìyà. Ṣé mọ̀ pé ìyà ò bá dínkù ńlẹ̀? Ṣùgbọ́n mi ò ní nǹkan púpọ̀ tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ n fi fọ́nrán yìí, ẹ jẹ́ n fi hàn yín. Màá fi fọ́nrán kan sìn, màá fi hàn yín. Kẹwàá wo bọ́lọ̀ ń ṣe lu Àgbàlá Gabriel láti yí ayé òṣèré ní parí olódó, ó dẹ̀ yí padà. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹni tó ti rò pé kò sọ́nà àbáyọ mọ́, ẹni tó ti rò pé ó ti tán, àwí ó ń ṣàṣe tó ń ṣe kí òun máa lọ, kọ́lọ́ ń pè é sọ́dọ̀, Ọlọ́run dẹ̀ yọ sí gẹ́lẹ́ through Àgbàlá Gabriel. Bọ̀ màá fi fọ́nrán kan, màá fi hàn yín sìn. Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ń gbà yín lákòókò. Bẹ́yìn báyìí ṣe ń darapọ̀ mọ́ ìkànnì wa fúngbà àkọ́kọ́, ẹ má má gbàgbé kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn ètò tá à ń ṣe, pàápàá jùlọ irú ètò nínú ayé yìí, kẹ́ lè mọ́ gbádùn ẹ̀. Ẹ subscribe sórí ìkànnì wa, ìyẹn lórí Àràbà Tẹlifíṣàn lórí YouTube, ẹ subscribe sí. Tẹ́ bá ti subscribe tán, kí ní àbí agogo léje léje tí ń bẹ wájú subscribe button yẹn, ẹ tẹ̀ notification bell nìyẹn, oní ó máa notify yín bàbá ń ṣe fídíò ìyẹn tá à ń ṣe live show lọ́wọ́, á sọ fún yín pàtí bẹ̀rẹ̀ live show. Tó bá rẹ̀ yẹ wípé fídíò la fi sórí ìkànnì wa tó jẹ́ fídíò tuntun, yóò notify yín pé àti fídíò tuntun sórí ìkànnì wa. Ẹ mọ́ wàá gbàgbé orí Facebook, Twitter, TikTok, Instagram, Thread, gbogbo ẹ̀ la wà. Ẹ follow wa ń bẹ̀. Náà ẹ má jẹ́ dá yín lágara, ẹ wo fọ́nrán èyí tí mò ń sọ yìí.
Màmá dà, ó yá, ẹja lọ. Gbé wá báyìí, gbé wá báyìí, jẹ́ wá báyìí. Ìgbà tá a wá àbá géètì ń bí báyìí, but ó yani lẹ́nu pé géètì ti wà ń bí. Iṣẹ́ Ọlọ́run kò mọ̀ kéré nínú ayé. This is wonderful and great. Bàbá bàbá parí ẹ̀. Ṣé ilé ọjọ́ sí ilé? Ní ìgbọ́. Ṣé bẹ́ẹ̀ náà rí? Tí mo fẹ́ yí ọ̀ṣubú. Tẹ́gbẹ́ díẹ̀ ló kù kí n fẹ́ yí mi gánlẹ̀. Bàbá bàbá parí ẹ̀. Bàbá parí ẹ̀. Bàbá parí ẹ̀. Ọwọ́ mi rè sà, mo kí yín kú oríire. Ah, ọkọ̀ yìí tó ń lọ.
Ẹ jẹ́ máa gbé lọ Ìbàdàn lẹ́nu. Tí yóò sì kọ́kọ́rọ́ ń bẹ̀ ni.
Ẹ mọ títí mo mọ̀ pé máa fẹ́.
Ẹ ti tì í, ẹ sí, ẹ sí, ẹ sí, mo gbọ́dọ̀. Ah, ògo ni fún Kristi lókè ọ̀run. To God be the glory. Wow, bá ń gbé léyìí látọ̀. Bàbá ẹ̀ máa bọ̀. Parí ẹ̀ máa bọ̀. Wow. Dé látọ̀ kankó náà tọ̀. Dé kó náà tọ̀. Very good. Ẹ try o. Ẹ try o, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, very good, ẹ kú iṣẹ́. Ah, iṣẹ́ ti lọ́ ń bí o. Iṣẹ́ ti lọ́ ń bí o.
Àgbàlá Gabriel.
Gbogbo ẹgbẹ́ yìí wọ́n máa tí rẹ̀ ń gbà yìí.
Wọ́n rẹ̀ sà.
Wow, wọ́n rẹ̀ wọ́n tún kùn ún.
Bẹ́ẹ̀ni sà.
Wow. Inú mi dùn fún yín bàbá. Ẹja lọ ẹgbẹ́ mẹ́rin máa bọ̀. Ẹ pẹ̀lẹ́. Wá báyìí. Ẹgbẹ́ báyìí ni wá kájọ lọ sẹ́gbẹ́ mẹ́rin. Ẹ̀hẹ́n. Ta ni ń pè mí? Ọ̀dọ̀ bàbá parí ẹ̀ mọ́ àmọ́ ìpè mí. Gbé láti bẹ̀yẹn wá sẹ́yìn báyìí. Very good, very good, very good. Ah ah. Ee, bàbá mi ṣe kanlẹ̀. Orí Ọlọ́run ò kéré o.
Bẹ́ẹ̀ni sà.
Lẹ́ẹ̀kan sí mo congratulate yín bàbá.
Thank you, sir.
Oore yìí yóò kalẹ̀. Àwọn ọmọ yín náà wọ́n á rògbòlò. Mọ́mì dà, ẹ jẹ́ n wo ṣọ́ọ̀bù wọn. Ẹ jáde ṣọ́ọ̀bù mọ́mì. Ẹ jáde ṣọ́ọ̀bù mọ́mì. Ẹ má bọ̀ lẹ́gbẹ̀ẹ́ bàbá báyìí. Kẹ́ ẹ fọra yín lọ́wọ́ kájọ dé ṣọ́ọ̀bù. Kájọ dé ṣọ́ọ̀bù. Kí la máa rí gbẹ̀nu sí ṣọ́ọ̀bù báyìí?
Gbogbo ẹ̀ ló wà.
Ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ o. Ẹ jáde ṣọ́ọ̀bù. Ẹ jáde ṣọ́ọ̀bù. Ẹ jáde ṣọ́ọ̀bù wọn. Ó yà náà. What are you doing outside? Jésù ah! Olúwa yè. Ẹ ǹlẹ́ afẹ́ rajà o. Olúwa yè. Lọ gbé láti ta. Gbé láti ta kó padà. Mò ń bọ̀ ní ẹ má yìí sí, mò ń bọ̀. Ah, Olúwa, gbogbo ẹ̀ ló tutù yìí. Ṣé èsì wà ń bí ni? To God be the glory. Ó yẹ sí. Very good. Kí lélẹ̀?
Ẹja.
Frozen.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ ló dì, ó dì gan. Ibi nǹkan.
Àwọn mineral lélẹ̀, ẹja náà ni.
Ẹja níbí.
Bẹ́ẹ̀ni.
Olúwa yè. Ìwọ lélẹ̀ ń tiẹ̀.
Àwọn mineral.
Wow. Bó wa lọ́jà.
Adúpẹ́ lọ́dọ̀.
Ṣó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ máa ta.
Àmín Jésù.
Ẹ máa ta. Ojú titi ẹlẹ́gàn kò ní pin báyìí.
Àmín Jésù. Bẹ́ẹ̀ni, ojú Àmín Jésù.
Yóò máa tẹ̀síwájú. Look at that shop. This is Parilodo's wife. Ẹ wo ọjà wọn nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ tún jáwọ́ ohun tọ́lọ́run ṣe. Ẹ jẹ́ á máa lọ. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kú ọjà náà. Ṣé ẹ gbà mí káwọn bá yín tajà?
Ah, daddy àtò bẹ́ẹ̀.
Èlò lẹ́mọ̀ sọ fún mi lóṣù máa wá.
Bẹ́ẹ̀ daddy.
Ẹ àfà súnà wà ń bí ẹ̀yin tẹ jẹ́ followers wọn. Àfà súnà wà ń bí wọ́n wà ní crusade náà lánàá. Ó yẹ kí àwọn èèyàn.
A tún máa wà níbi tèmi náà.
Mímí kìdá.
Àfa súnà wà ń bí. Gbogbo ẹ̀yin fans wa all over the world, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àdúró tiwa. Iṣẹ́ Olúwa sì ń tẹ̀síwájú. Iṣẹ́ Olúwa sì ẹni tó bá ń ṣerú nǹkan báyìí, èmi máa ń nífẹ̀ẹ́ bàbá. Iṣẹ́ Olúwa tẹ́ gbé lọ́wọ́, ọmọ aráyé ò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín.
Gbogbo tó lọ ń gbọ́wọ́ yín ṣiṣẹ́, èso ẹsẹ̀ kò ní gbọ́n dànù.
Amen.
Torí pé àánú ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ bàbá wa Àgbàlá Gabriel. Gbogbo ibikíbi tí àwọn ọmọ tí náà bá ń dé, a máa bá àánú Ọlọ́run pàdé.
Àmín.
Bá àánú Ọlọ́run ṣe ń ṣẹlẹ̀ lórí yín tó tún wá ń gbọ́wọ́ yín ṣiṣẹ́ káàkiri pẹ̀lú gbogbo àwọn ìránṣẹ́ àtàwọn bàbá àwọn ògo wa nínú tíátà tẹ̀dẹ̀ ń múnú wá dùn, bàbá, ìbànújẹ́ tó kò ní tọ́ sí yín.
Àmín ya Rabbi.
Gbogbo àwọn ọ̀tá tó bá wá ń gbógun tì yín, ẹ máa sọ wọ́n di bàtà, ẹ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ ni.
Àmín kún fàyà kún.
Ẹ ti ń rí ṣẹ́jẹ́ báyìí, kò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín. Ọlá iná ìtàn iná.
Bisimilahi rahmani rahim. Iná àtẹ̀jọ́ kálíkà sọ̀rọ̀. Fasọ́lì ọ̀bí kàwálẹ̀ iná ṣáàlì aka wọlé ọ̀tá.
Alẹ́ rọ. Mímí kì í yá kí àwọn èèyàn.
Ẹ wo, mo kí gbogbo lé. Ọdúnládé ni mo fi ń kí yín báyìí, kó ní bàjẹ́ fún yín. Bẹ́ẹ̀ ṣe ń like bàbá tẹ́ ń follow wọn, Ọlọ́run á máa follow ẹ̀yin náà. Ẹni jẹ́ pàmpé lówó débi pé ẹni rówó san, ìbànújẹ́ ò ní dé bá yín. Sẹ́ẹ̀rí, mo fi sẹ́yẹ̀rì náà kí yín lẹ́gbẹ̀ẹ́ mọ́ fọ́. Bẹ́ẹ̀ ṣe ń follow bàbá òun, èmi ń fọ́ fún yín.
Ọlọ́run.
Ẹ níyàwó rẹ̀ gan ni o, mo fọ́ fún ẹ̀yìn èèyàn gan o. Láàrin Ibrahim Sata náà mo fi kí yín dáadáa.
Ẹni tó lọ ń lo péèjì Àgbàlá.
Ṣé rí ẹ̀yin kan wà tó jẹ́ pé péèjì Àgbàlá Gabriel lò. Mo fà yín láwọn ìyá mi lọ́wọ́. Ẹ máa wọ̀n ìyá wọn. Àwọn apanimọ́wọ̀gbọ́n olókìkí òjò ọjọ́ tó. Ẹ dá mọ̀, ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń follow wa Olódùmarè àmọ́ wà pẹ̀lú.
Àbáwá Aríkúyẹrí náà bẹ́ẹ̀ ń bí.
Àríkúyẹrí.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel.
Lọ́wọ́ Jésù.
Lọ́wọ́ Jésù. Ẹ ní agbára Ọlọ́run, bí ẹ ṣe ń tún táwọn èèyàn ṣe, tìyín náà ò ní bàjẹ́.
Amen.
Tìyín náà ò ní bàjẹ́.
Amen.
Ẹ̀yin náà wọlé yìí nígbà kan, ẹ ṣe bí búlọ́ọ̀kù lásán la tò, ìṣẹ́jú mélòó lèèyàn fi yín?
Wọ́n ní Landlady làwọn tẹ́lẹ̀, wọ́n ti padà di landlady báyìí.
Àbí ìṣẹ́jú mélòó lèèyàn fi yín Gbogbo ẹ̀ ló ti di gidi ní ìsìn.
Wọ́n ní kí làwọn tẹ́lẹ̀?
Wọ́n ní sẹ́ wọ́n ti di landlord báyìí.
Ṣé landlord yàtọ̀ sí landlady?
Ẹ wọ́n nígbà tí wọ́n completed building tí ẹ bá ń gbé bẹ́ẹ̀, landlady.
Landlady. Ah, ẹ̀yin ajá wọn landlady ò gbọ́ yín mú. Ẹ má bọ̀, ògbóni.
Parí ẹ̀.
Ẹ̀yin ọmọ lálùbáríkà yìí, ẹ má bọ̀. Àwọn ọmọ bàbá parí ẹ̀. Eléyìí ti dọ̀tí tiẹ̀. Ṣé ẹ jẹ́ àjòkó ẹ? Ibi ìdá. Ee ee o, ee o, ee o. Wo ọmọ ń fídíò yìí sáré lọ ẹ̀yìn. Gbé láti mọ́tò kó padà wá síwájú. Kàn parí kan lọ sẹ́yìn, inú mi dùn. Inú mi dùn. Ẹ̀ẹ́ kò sí ní tó dáa tẹ́lẹ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ káwọn ẹ̀gbọ́n mi ẹ jókòó sọ sẹ́yìn mi báyìí. Ẹ̀yẹ mọ̀ bọ̀, ẹ wá, ẹ wá jókòó, ẹ wá jókòó yá. Bàbá sùn, ẹ jókòó. Àwọn bàbá nìyẹn. Ó yá, máa bọ̀. Kò tí ì pé 7 minutes, èèyàn 5.3K ló ń wò yín lórí afẹ́fẹ́ nípa olùfẹ́ Kristi Jésù. Bàbá bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Now listen, my lovers. Kíní kan nínú mi tún wá dùn sí fún bàbá yìí. Ó jẹ́ kí inú mi tún yọ sí wọn. Torí ẹ̀ mo tún ṣe wá. Bàbá ó dẹ̀ tún gbẹnu sí lọ́sàn-án yìí. Bẹ́ẹ̀ ni wọ́n á gbẹnu sí, wọ́n á gbẹnu sí nǹkan, wọ́n á gbé nǹkan sẹ́nu. Bàbá yìí, mo rí nǹkan tó yàtọ̀ lára wọn. Wọ́n jẹ́ni tó mórí Ọlọ́run. Ẹ má jẹ́ sọ pé mo rí ènìyàn, ènìyàn ò tó láti gba ọpẹ́, ènìyàn ò tó láti gba ìyìn ní téèyàn bá ṣe. Ọlọ́run nìkan ló tó gba ògo. So I have learnt a lesson from this man. He is so grateful to God and to humanity. Àwọn ni wọ́n sọ pé yá o, ẹ máa bọ̀ ń Kòròdú, ó yá, ìsọjí yá o. In fact, lọ́kàn mi ní gbogbo last week, mi ní plan pàwọ́ Kòròdú. Wọ́n lọ ṣe banner, wọ́n lọ gba instrument, wọ́n lọ gba àga, wọ́n gba fíìdì, gbogbo ẹ̀ ni wọ́n gbà pé Àgbàlá Gabriel ni ó máa bọ̀ lẹ́kùsẹ́ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Wọ́n dẹ̀ ṣe ìpolongo ìhìnrere. Kí wá ló tún tó yẹn? Kí wá ló tún tó yẹn nípa ìfẹ́? Ẹ wo adúrú tí wọ́n ṣe. I want to celebrate him. Mo fẹ́ celebrate wọn gan. In fact, he has done a wonderful job. In fact, wọ́n ṣe bàbá ládùúrú tí Ọlọ́run lo àwọn èèyàn fún yín fún. Kí lẹ̀yin náà fẹ́ sọ fún àwọn èèyàn? Kí lẹ fẹ́ sọ? Mo rí pé ti dúpẹ́ dúpẹ́ gan, but ó yá, ẹ tún sọ nǹkan kan fún àwọn èèyàn.
Ọpẹ́ mi kò ì tó, ojoojúmọ́ ni wọ́n máa dúpẹ́.
Ṣe máa ń lùlù sí ni 6K ló ń wò yín o.
Ọpẹ́ mi kò ì tó, ojoojúmọ́ ni wọ́n máa yọ̀.
Very good.
Ìwọ ń kọ́.
Ọpẹ́ mi kò ì tó. Ẹ̀yin olólùfẹ́ mi o.
Ojoojúmọ́ lẹ ó máa dúpẹ́.
Àgbàlá Gabriel, ọpẹ́ wa kò ì tó. Bàbá, ojoojúmọ́
la ó máa yọ̀.
Bí ọkọ̀ yẹn bó ṣe ń tan náà lọ́kàn. Bàbá, ta ló gbé pírẹ́sì síwájú? Ṣé ẹ̀yin ni bàbá?
Lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ mi. Mi ò mẹ́ni tó ń jẹ́ Pásítọ̀ Adémọ́lá Amúsàn Gabriel, mi ì rí wọn rí, ṣùgbọ́n Ọlọ́run wá mọ̀mọ́ wípé òun fẹ́ mú mi kúrò nínú ẹ̀gún, ó fẹ́ mú mi kúrò nínú àkìtàn, ó fẹ́ sọ pé ìrọ̀lẹ́ ọjọ́ alẹ́ mi.
Ẹ mọ́ tó sunkún o.
Pé
Ẹ mọ́ sunkún, ó ti já sáyọ̀ o. Ó ti já sáyọ̀, ó ti já sáyọ̀. Ó ti já sáyọ̀, ó ti já sí ẹkún o.
Ọ̀rẹ́ mi sọ pé ọpẹ́ mi ò tí ì tó. Nígbà tí Àgbàlá Gabriel wá sí ilé mi níbi ọ̀sẹ̀ 2, ẹ wo ilé mi bó ṣe rí. Ní gbogbo àdúgbò, àwọn èèyàn wá ń kọjá lọ, wọ́n lọ lọ́tún, ayé ojú wo, wọ́n lọ lọ́sì, ayé ojú wo pé kí ló dé, ìlú ayọ̀ wọlé ní mo rí àánú gbà láti ọwọ́ Àgbàlá Gabriel Ọlọ́run.
Láti ọ̀dọ̀ Ọlọ́run.
Mo rí àánú gbà. Àánú tí mo rí gbà, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo olólùfẹ́ Àgbàlá Gabriel Foundation, ẹ má máa rí àánú gbà.
Àmín, kójú bàbá dáadáa.
Nítorí pé àánú lẹ̀ ń ṣe fáwọn èèyàn, ẹ ní jẹ̀bi lórí àánú.
Àmín.
Ẹ ò fẹ́ mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́, bẹ́ẹ̀ nìyẹn ṣe tó. Àgbàlá Gabriel ń pè é pé ẹ bá mi ṣàánú fẹ́ ni. Ẹ ń tọwọ́ bá pò gbogbo ọ̀nà àtijọ́ àti mú tẹ̀ ń bá ró ọ̀nà ní dí fún yín.
Àmín.
Ọ̀run á túbọ̀ máa ṣe ìpèsè, á túbọ̀ máa pèsè fún yín.
Amen.
Nítorí pé n tẹ́ ṣe nínú ayé mi, ẹ sọ ayé mi dọ̀tun. Ọlọ́run á sọ ayé yín dọ̀tun.
Àmín.
Àgbàlá Gabriel, Ọlọ́run yàn ni, ẹni tọ́lọ́run fẹ́ lọ́lọ́run yàn. Ṣùgbọ́n orin kan ni mò ń kọ lórí ìgbé ojoojúmọ́ fún Àgbàlá Gabriel pé Pé iṣẹ́ tó ló gbà lára ẹ̀ àjẹyè ni ó jẹ́. Iṣẹ́ tó ló gbà lára ẹ̀ àjẹyè ni ó jẹ́. Nítorí pé kì í ṣe èmi nìkan lẹ́ ń ṣe fún, Ọlọ́run rán yín sáwọn kan. Mo sọ̀rọ̀ kan nígbà kan, mo ní arán ẹni yìí wá gẹ́gẹ́ bí àwòrán Jésù, kò jáde pé Jésù kò wọnú ara ẹ̀ wá, wọ́n wá ń jí òkú dìde, ṣé wọ́n jí ìyá àbèjọ máa lè wọ́n ẹni tí wọ́n ti rò pé ó ti kú, Àgbàlá Gabriel jí dìde, Ọlọ́run jí dìde. Ẹ wò ya gbóǹkan, ẹni tí wọ́n ti pa ti ìyàwó adẹ́ni tó ń gbénu, ewúrẹ́ ló ń gbénu ilé tí ìyá kọ́ ti ìyàwó ń gbénu ilé tí ewúrẹ́ ò gbọ́dọ̀ gbà wájú bẹ̀ kọjá. Ẹ wá wo èmi náà tí wọ́n ti rò pé kò lè jẹ́ ènìyàn, tó rò pé ó ti tán fún. Ah, Olúwa, nítorí pé Ọlọ́run ló yan ẹni yìí tó sọ pé kẹ́ni máa ṣe ohun tó ń ṣe, Olúwa má bá mi padà lẹ́yìn wọn. Iṣẹ́ ìránṣẹ́ Olúwa jẹ́ kó máa tẹ̀síwájú. Iṣẹ́ ìránṣẹ́ wọn jẹ́ kó máa tẹ̀síwájú. Nítorí tẹ́dà bá ń ṣe báyìí, wọn ní ẹni tó ń ṣe báyìí ẹ̀mí wọn gùn. Olúwa, mo wá pabidà tó bí ọba tó ń pabidà tó ń sọ bí dire, wá bá mi jẹ́ Kẹ́mi Àgbàlá Gabriel, ẹ̀mí jẹ́ Kẹ́mi rẹ̀ gógùn, kó má jẹ̀bi lórí tó ṣe. Ipa oṣó, ipa àjẹ́, ipa ẹlẹ́bọ lógun, má ṣe lágbára. Àbúrò mi tó wá bíbá ìṣe bí àáfàá ni, bàbá súnà àáfàá ni. Mo ti gbọ́ kọ́mẹ̀tì àwọn ìkan sọ pé ìwà àáfàá ṣó fẹ́ máa da ìfẹ́ àtàwọn kò nídìí. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní ká máa yẹn ni tó ń ṣe. Ẹni tọ́lọ́run yàn ni, kì í ṣe ẹni ní pásítọ̀ tó kọ́ bẹ̀rẹ̀ o. Mórí mi ìmọ̀ èjè sáwọn pásítọ̀ tí wọ́n ti wà, ṣùgbọ́n nítorí pé ẹni tọ́lọ́run rán ni pé lọ ṣe báyìí, máa ṣe rere lọ, ìbàjẹ́ ò ní jẹ́ ti lára. Gbogbo àwọn ìsọ̀wọ́ tí wọ́n ń kó káàkiri, nítorí pé kì í ṣe pé gbogbo àtàǹgbà ní, kì í ṣe pé bóyá à ń fún àwọn group wọn yìí ní kà fún wọn ní return, ṣùgbọ́n return látọ̀dọ̀ Ọlọ́run, return tí ọmọ Joshua jẹ́ kan olùbí ọ̀run á pèsè fún wọn. Torí àwọn ni wọ́n ń yàwòrán tó ń wò ẹ́ tó ń ṣe wá tó ń fi mí wọ̀n, ọ̀run á fi wọ̀n sí dáadáa.
Àmín Jésù.
Gbogbo àwọn ẹbí mi náà wà ń dúpẹ́.
First born bàbá rè é.
Bẹ́ẹ̀ni.
First born bàbá rè é.
Third born mi rè é.
Ẹ́ Third ní.
Third rè é. Ìgbàdúrà mo bí mẹ́fà, ara wọn tó yìnbọn mọ́ náà. Yes. Àwọn ọwọ́ mi nítorí pé Ọlọ́run yàn wọ́n mọ̀ wípé wọ́n ní, ṣùgbọ́n bí bàbá wọn ṣe rí, wọ́n ní rí dáadáa láyé wọn. Ọlọ́run wá bá mi gbà tó máa bá mi wọn. Tí wọ́n fẹ́ jẹ́ láyé tó máa jẹ́ wọn. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo Àgbàlá Gabriel Foundation ní gbogbo ibi tí ìjẹ́ nítorí Ọlọ́run ò tó ẹ̀ṣẹ̀ ní ìlú.
Àmín o Jésù.
Ọlọ́run á máa ṣe rere ní ayé yín. Ọlọ́run á túbọ̀ máa ṣe rere ní ayé yín. Ṣebí àjọ tí ẹ ò lè kó lẹ̀ ń dá fẹ́ràn àwọn èèyàn lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run á bá mi dá padà fún yín. Bẹ́ẹ̀ ní jẹ́ fẹ́ràn àwọn èèyàn lọ́wọ́. Gbogbo ohun tí bàbá yìí ti ṣe kò ní jẹ̀bi lórí wọn. Kò tẹ́ ẹ̀ sí ẹnìkan sọ pé Pásítọ̀ Gabriel tó ń ṣe yìí, kò tó ń ṣe yìí, Ọlọ́run ni abárípa oṣù ìpàjẹ́ ẹlẹ́bọ lóògùn àǹfààní tí wọ́n bá gbèrò pé tó wọn kò sẹ́ni tó lè dáṣẹ́ Ọlọ́run dúró. Ọlọ́run ò lè, Ọlọ́run ọba tó yàn wọ́n, Ọlọ́run jẹ́ ká pé ipa wọn ṣe wọn. I really appreciate you. Ẹ wo lé mi.
Ìgárá wa dé.
Ìgárá.
Ìgárá wa dé.
Ẹ sà, tẹ́ ẹ bá gbé láti ta mọ́tò, ọkọ̀ ní kì í ṣe mọ́tò. Ilé rè, mo ń bọ̀, ilé rè kì í ṣe house. Ilé rè, ọkọ̀ rè, ó ti sẹ̀. Lágbá Ọlọ́run, ìrì ọlá, ìrì ajé tẹ́ fi sẹ̀ tí mo fi jẹ́ nǹkan, ìrì àtúwọ̀n máa sẹ̀ ní. Ìrì ẹ̀mí gígùn àti àlàáfíà àti àṣẹ Ọlọ́run tó ń sẹ̀ lórí ìjọ Àgbàlá Gabriel àtúbọ̀ máa sẹ̀ sí. Ibi tó ti ń já, tí ìjẹ ti ń dá, tọ́lọ́run ti ń ṣe ìyanu, ìyanu Ọlọ́run máa tẹ̀síwájú. Bàbá, mo sọ lóde òyìnbó máa ń tí for you, sir.
Amen.
Mo fẹ́ kọ́ ọmọ mi náà appreciate so appreciate.
Amen. Amen.
You bẹ̀rẹ̀ from there.
Ẹ kàn sí ẹyà ìṣẹ́jú àbọ̀, ìṣẹ́jú àbọ̀.
Àti àwọn Àgbàlá Gabriel Foundation àti àwọn ọ̀rẹ́ àti àwọn fans Pariolodo àti gbogbo àwọn tó ń ṣe tó jẹ́ òṣèré àgbàlagbà, mo dúpẹ́ lọ́wọ́ everybody yín àti àwọn tó jẹ́ òṣèré ní kékeré náà. Lágbára Ọlọ́run, ẹ̀rí àánú gbà.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, ojú òní tì yín.
Àmín.
Ibi táyé ti rò pé ò lè dé, Ọlọ́run á fà yín yọ jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Torí I can't even say much because this is stunning, this is very amazing, this is surprising. And for what God is using you to do, sir, may God's hands of excellence rest upon your ministry.
Amen.
And that mark of touch not my anointed will rest upon your ministry in Jesus' name.
Amen.
Wọn ò ní mú yín sàlágbára Ọlọ́run. Ẹ dúpẹ́, adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
God bless you, lovers. Ó yá, bọ̀dá wá. Ìlérí ọjọ́ sí máa ṣẹ o. Òun ìwọ àtàbúrò rẹ̀ rèé. Ó yá, èyí méjèèjì ẹjọ́ dúpẹ́ pọ̀. Kí mọ́mí.
Thank you everybody for your support that last time. God is going to bless you. Anyway, I send the money.
You shall never lack there in Jesus' name.
Amen.
Die young in Jesus' name.
Amen.
All the people in Agbala Gabriel Foundation, long life and prosperity.
Amen.
You shall not die in Jesus' name.
A ní mò ń wo ọmọ ẹ̀ lọ́jọ́ kẹta ìjọ ń ṣe comedy. Ẹ sọ, "Daddy, we are going to school." Ẹ fẹ́ kí ní kẹ́ẹ̀dì kan ṣe birthday. Àwọn náà ti join comedy team. Wọ́n yá mọ́mi, ẹ juwọ́ sí àwọn èèyàn.
Ẹ ṣé o, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin abiyamọ, torí abiyamọ wà, abiagbá wà, gbogbo ẹ̀yin abiyamọ.
That's great. Ẹ tún pè, kílẹ̀ ló wà.
Abiyamọ wà, abiagbá wà.
Àwọn wo la abiyamọ tá a bá ní ká béèrè?
Àwọn abiyamọ ní àwọn tó rẹ̀ wá lẹ́kún nígbà tí gbogbo ẹ̀ ó rí bákan.
Abiyamọ ló máa ń rẹ̀yàn lẹ́kún. Abiyamọ ni ó gbọ́ iye ẹkún ọmọ tí ó ta ti wèrè.
Bẹ́ẹ̀ni, tí ó
Abiyamọ ni kì í fi ọmọ sílẹ̀. Gbogbo ibi tó bá ti ń lọ, a máa di ọmọ ẹ̀ káàkiri. Wọ́n á ní kínìdí, á nítorí ọmọ mo ṣe wáyé, á ní ìyá ọmọ mò ń jẹ. Ọ̀yà ń gbọ́ yín.
Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tẹ́ ẹ sọ ẹkún wa dẹ̀rín, tẹ́ ẹ wò pé kò tọ́ sí wa, ẹ̀rín ni. Gbogbo ẹ̀yin abiyamọ bẹ́ẹ̀, àtẹni tó kù díẹ̀ káàtó fún, tó wò pé ẹ kó ń ṣe parí olódó lórí àtẹ̀mí ìyàwó ẹ̀ bọ̀ tó kù díẹ̀ káàtó fún, gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, àsìkò táwọn ọmọ yín bá fẹ́ sanjọ́ fún yín, wọ́n ní fi pósí san fún yín.
Àmín.
Lójú ẹ̀mí yín báyìí, òun lẹ máa gbẹ̀tọ́ yín lọ́wọ́.
Àmín.
Lójú ẹ̀mí yín báyìí lẹ máa gbẹ̀tọ́ yín lọ́wọ́.
Àmín.
Àsìkò tó bá yẹ kọ́ mọ́ san fún yín, wọ́n ní fi fúláwà bànújẹ́ san fún yín.
Àmín.
Wọn wà ní ìrànlẹ̀ àjòjì fẹ́ ní kọ̀ọ̀kan yín lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ wá tọwọ́ bá pò, ẹ ń ṣe fún wa lọ́tún ló sì pé àà téèyàn bá ṣèròyìn ọ̀dọ́ wa bí oṣù tó lọ, wọn á máa wò pé ṣéèyàn ló ń gbé bí, ṣùgbọ́n ẹ wá sọnú ilé wa yìí, ẹ sọ di pé à ilé yìí lóṣù tó la máa rí torí rádaràdà ló wá rí báyìí. Láìpẹ́ láì jìnnà nínú ọdún yìí, gbogbo ẹ̀yin tẹ́ tọwọ́ bá pò, tẹ́ fún wa lówó, tẹ́ pa.
Wow, ẹnìkan lòun fún, mò ń bọ̀, ẹnìkan lòun fún parí ẹ̀ ní ₦50,000. Ẹ má bá ń dúpẹ́, sì máa dúpẹ́ lọ.
Ẹ ṣe àdúpẹ́ o lọ́wọ́ gbogbo yín pátápátá. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò.
Àmín, àmín.
Lórúkọ Jésù, ẹ̀ ní mọ bí tẹ́ ẹ ti mọ.
Àmín.
Ilé yín ò ní gbóná o.
Àmín.
Ilé yín á máa tutù ní lágbára Ọlọ́run. Gbogbo yín pátápátá, ẹ máa wá fọwọ́ páwú báyìí, máa fèrègì jóbi.
Ẹ bá ń wo comment o.
Ẹ ní kánjú kú o.
Àmín. Ìyá àdúrà, ẹ ṣeun.
Lágbára Ọlọ́run, Àdúpẹ́.
Ẹ ṣé wàá jọyìn ẹgbẹ́ fàdúrà jagun ṣọ́ọ̀ṣì wa, torí àdúrà yín yìí ẹ ní ṣe ó ti ń lọ bí àdúrà 3 hours. Ẹ tírútírú yín bá gbọ́wọ́lé aláìsàn kí á ní ó fò dìde. Ọ̀rẹ́ ẹ̀ bàbá aríkú yẹrí àbí?
Bẹ́ẹ̀ni.
Bàbá ẹ̀ kan juwọ́ sáwọn yẹn pé wọ́n mọ̀ ṣe o.
Ẹ máa ṣe o, ẹ ṣe o. Ní agbára Ọlọ́run, gbogbo ibi tẹ́ ẹ ti tọ́ bàkú tẹ́ mú owó, ìlọ́po ìlọ́po lọ́lọ́run ó fi rọ́pò.
Very good. Àmín.
Àtẹ̀tẹ̀ wà ní Nàìjíríà, àtẹ̀tẹ̀ wà lókè òkun, gbogbo yín pátápátá lẹ máa kórè ayọ̀ délé lágbára Ọlọ́run.
Àmín, Jésù. Lovers all over the world, viewers, supporters, our well wishers, we want to appreciate you. Thank you once again. This that you have done is great before the Lord. Eléyìí tí ẹ ṣe yìí, ó tóbi níwájú Ọlọ́run. Ọ̀tọ̀ ní kán péèyàn kéèyàn dánu pò máa ṣe. Ọ̀tọ̀ ní kán péèyàn láì dánu kéèyàn dẹ̀. Wọ́n ní action speaks louder than voice. Gbogbo yín dẹ̀ put in action, ẹ̀ dẹ̀ ṣe é. Ọlọ́run dẹ̀ gbé bàbá ga, Ọlọ́run ó gbé ẹ̀yin náà ga o. Èmi náà wá ní a ní láti wá kí bàbá bá ṣe wá sí Kòròdú. Then bàbá dẹ̀ tó ń ṣe ohun tó lágbára. Bàbá handle ìsọjí tán ní ká wá ṣe ń bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ṣe nípa ti ara wọn ṣe. Ọlọ́run bá ń san fún wọn. Mi ní lọ ń bí tí ìrànlọ́wọ́ díẹ̀ ò bá dìde fún bàbá ń bí ibí ni màá sùn sí. Ẹ bá wá bẹ́ẹ̀dì wá àbísẹ́ ẹlẹ́ni inú òrùn ni ẹ bá ń ta sí káwọn yẹn lè mọ̀ pé lónìí ó ló fẹ́ ta mí lára díẹ̀. Bàbá ṣe ti gba ọ́fíìsì tẹ́lẹ̀ fẹ́ gbà. Ẹ mọ̀mọ̀ tó sunkún, ẹ bá nojú yín, ẹ nojú yín. Ògo ni fún Kristi. Ẹ bá ó ti já sẹ́rìn. Ṣé ẹ ti gba ọ́fíìsì? Bá ń wo táwọn èèyàn sọ, mọ́ bọ̀ 07054900751, 07054900751. Ẹnìkan ló fún ọmọ 10,000, ó jẹ́ lò ó jẹ́ ₦60,000. Ẹ má bínú, ẹ jẹ́ n sọ ilé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń chat, tí ẹ̀ ń pè, tí ẹ̀rí ọba sọ̀rọ̀. As you can see it, bá ń gbé nsàlẹ̀, mo ti padà tà náà. Chat mélòó ló wà ń bí? Òòrùn má jẹ́ òórùn òmu bọ́ báyìí, jẹ́ n sún báyìí. Ọ̀yá, bá ń gbé, bá ń gbé, ṣó gbé, ṣó gbé, ṣó gbé. How many chat?
28,485.
28,000 chat, 485. So kò ẹ bí ẹ wọ́n ká ẹlòmíì tí ẹ fẹ́ sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ gan-an, ṣé ìgbéraga yín ló tó báyìí? Ìgbéraga kọ́ o. Jẹ́ ń fún ọ ní fóònù mi láàrin 30 minutes. Ó possible káyé sùúrù ẹni bẹ́ẹ̀ bóyá wá ṣé bá ṣe ń pè yẹn náà lélẹ̀. We have about close to 29,000 charge, so please, we are so sorry. Ẹ̀yin tẹ̀ ń pè tí àti ní ráàyè láti bá yín sọ̀rọ̀, We are so sorry about that. Ẹ̀yin tẹ́ fẹ́ gbóhùn bàbá, ẹ pè. Ẹ̀yin tó wù yìí kẹta wọn lọ pé bí ẹ ṣe wá dọ̀ bàbá parí lólè ní, ẹ bá wa fún ọ ní nǹkan. Gbogbo ń ta níbi ojú bíi 10, 15, 20 minutes lọ. 07054900751 ó ní ẹ máa pè sí. Ẹ máa pè sórí nọ́mbà kan, ẹ máa pè sórí WhatsApp. Sáwọn bọ̀dá yìí bó ní school wọn, ṣé wọ́n ṣọ́ ń lọ school dáadáa?
Wọ́n ti ń lọ school dáadáa.
Ẹ ṣúọ̀?
Bẹ́ẹ̀, wọ́n ṣe ìparí exam gan ni.
Ṣé wọ́n ti ṣe, wọ́n ti sanwó school wọn yẹn?
Bàbá wọn Ẹni ẹ̀sán bẹ́ẹ̀.
Gbogbo ẹ ti parí. Ó yẹ ká owó bíi táàmù ọdún 10 ló yẹ kéèyàn san lẹ̀, kankan máa lọ school, kankan máa lọ, kán máa dé, kán máa tiẹ̀ kọ̀wé owó school fún wọn. Àwọn ọmọ yìí, mò ń gbóòórùn Amẹ́ríkà lára wọn. Ẹ yóò dẹ̀ ṣe é ṣe lórúkọ Jésù. So if you're calling in, call in first so we can do this ASAP. God bless you. Kí làwọn èèyàn sọ? Báwo comment yẹn? We love you so much. Ẹ bí ẹ ti mọ̀ pé àwọn supporters wa, mo máa ń sọ ilé pé you are the best. Ẹ̀yin kọ́ làkọ́kọ́ bẹ́ẹ̀, you are the best. Mo gbé fún yín, mo gbé fún yín. God bless you, we love you. Kí lorúkọ kíní péjì yín náà?
Parí Olódó Comedy.
Parí Olódó Comedy. Ẹ̀yin tí ẹ ti lọ follow wọn, ẹ ṣé o. Ẹ̀yin tí ẹ ti follow wọn, ẹ máa lọ bẹ̀ báyìí, ẹ lọ máa follow Parí Olódó Comedy, kí bàbá máa múnú yín dùn bẹ́ẹ̀. Ẹnìkan ní kí làwọn èlò máa ṣe lọ́dà Parí Olódó Comedy, ẹ lọ máa rẹ́rìn náà ni. Ẹ ní ráyè kẹ́ ẹ máa ronú. Àwọn comedian gbàrí.
Depression máa sá lọ. Gbogbo
Ẹ ṣe, depression máa sá lọ. God bless you. Ẹ ṣe. Then skit yẹn ò ní pẹ́ bẹ̀rẹ̀. Skit Agbóǹkan, ẹ̀yà tabọ́tí Àbẹ̀ní Agbọ́n àti bàbá Parí Olódó, then bàbá Àríkúyẹrí
pẹ̀lú àfàsúnà.
Pẹ̀lú àfàsúnà. Wow, ẹ sọ yẹn fún mi tẹ́lẹ̀.
Àbá ó ti
You are welcome to their midst. That's great. Inú mi dẹ̀ máa dùn. Ìbàdàn náà ti máa pàdé wá sí bẹ́ẹ̀ sẹ́wà lè máa wá bẹ́ẹ̀ lórí wa. Very good, very good, very good, very good. 07054900751 0. Ẹ má bínú, kọ́ yẹn rí ni. 07054900751 070. Ìṣẹ́jú díẹ̀ pé lókù akànwá kí bàbá ni. Bẹ́ẹ̀ bá ṣe wá kí wọ́n yẹn, àwọn èèyàn ń kí yín bí o. Wow, wọ́n fún yín ní ₦10,000, ₦10,000. Sórí ètò lẹ́wà. Hello, sórí ṣébẹ̀ lẹ́wà? Sórí ètò lẹ́wà, ó jèlò. Sórí ètò lẹ́wà, wọ́n sì sórí ètò lẹ́wà, ìta ètò náà wà. Sórí ètò lẹ́wà, bùdá, sórí ètò lẹ́wà. Bàbá náà ń kí yín o.
Ẹ ká sá o.
Olúwa ṣeun.
Àdúpẹ́ fọlọ́run o.
Ìkan lára àwọn ọmọ bàbá tó jóbìnrin tí mo rí fíìtì ẹ̀ láìpẹ́ yìí, Ayọ̀mídé lórúkọ ẹ̀, Ayọ̀mídé.
Ẹ fíjọ rẹ̀ àbí kí lè lè ṣe ṣé ń fẹ́ ni?
Orúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, mo rí ó wà lára àwọn láìfù yẹn, ṣé orúkọ ẹ̀ láyọ̀mídé? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó ti ṣe ní.
Ó ṣe yín ní kíni? Ó ṣe yín lóore rí, ẹ fẹ́ san.
Bẹ́ẹ̀ ni, ó ti ṣe mí. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé orúkọ ẹ̀ ní Ayọ̀mídé, ó jọ ìkan lára àwọn tó ti ṣe mí lóore tẹ́ mo ṣe ń béèrè sà.
Àbọ̀dá.
Ayọ̀mídé ni.
Bọ̀dá kẹ́yẹ́ asán Ayọ̀mídé ni ó yẹ sán báyìí. Ayọ̀mídé náà ni o. Ẹ ó ń gbọ́ yín, ẹ ó ní.
Sà, máa fún ní ₦50,000.
Ṣé ń pèrè ṣeré ni bọ̀dá?
Mi ò ṣeré, tó bá jẹ́ pé Ayọ̀mídé, ẹ sọ fún pé ajé wọlé.
Ń gbọ́ so, ń gbọ́ so máa jẹ́ wọlé.
Bẹ́ẹ̀ni sir, thank you so much, sir.
Ń gbọ́ so máa jẹ́ wọlé. Àní o sọ pé tẹ́ǹkì wọn náà sọ̀rọ̀ òkè. Ajé wọlé wo? Ń gbọ́, ṣé Ṣàgámù ni alàgbà? Ṣé Ṣàgámù ni?
Ní Ṣàgámù.
Ah, very good. Wo ọ̀rọ̀ ti gbọ́, ó yá, jẹ́ ń wo receipt náà. Sọ́hùn gángan ló fún àbábà ló fún?
Òun ni mo fún un torí òun ló ṣe mí lóore nígbà
Ah, ah, Olúwa, ta lèmi náà ti ṣe lóore rí? Olúwa bá ń gbé wá. Ó yá, mò ń retí receipt bọ̀dá. Wàá jẹ́ èèyàn 5,000. Very good. Bàbá, ẹ máa dúpẹ́ pé ẹ tún mọ̀ tún rántí mi o. Ẹ ṣe gan-an ni.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi.
Sórí ètò lẹ́wà.
Ẹ̀yin tí olólùfẹ́ Agbala Gabriel Foundation, ẹ wò mí, wọ́n ní mo ti fine.
Sórí ètò lẹ́wà.
Nígbà tí wọ́n wá wò mí lákọ̀ọ́kọ́, àti mi àti ilé àjọra wa, ilé mi ugly, mi náà ugly, ilé mi fine, mi náà fine.
Hello? Hello? Yes, sir.
Lápá Ọlọ́run, ẹ ní dọ̀tí lápá Ọlọ́run.
Yes, sir. Yes, sir.
Yes, sir. You are blessed.
Yes, sir. Àmín bàbá. Yes, sir. Ẹsẹ̀ mẹ́sẹ̀gì ó dáa, ó dáa.
Ọ̀dà.
Ẹ ráàánú gbà, ẹ ṣeun.
Bàbá wo ní message.
Yes, sir.
Hello, hello, ẹ káàsán daddy wa, ẹ ra sà.
Mo kí bàbá parí lọ́dún bẹ́ẹ̀ kí wọ́n.
Àwọn náà ń kí yín, àwọn náà ń kí yín.
Sá o, ẹ ṣe sá.
Èèyàn mélòó ló ń wò ó? Ẹ bá mi wò ó. 7.3. Mi ò nídìí kí ni o ṣí àrẹ kó tó ṣí ẹ. Ẹ ṣé bàbá, we appreciate you, God bless you. Ẹ ṣé o. Hello, sórí ètò lẹ́wà ń bẹ̀, 07054900751. Bàbá wa ń bí o.
I'm here with you o. Fine boy is talking.
Màámi Bọ́lá láti Amẹ́ríkà.
Ẹ ra mà.
Mo kí bàbá parí lójú.
Màámi, mo kí yín o, àdúrà yín á gbà o.
I'm so happy for the wife. Really, ojú wọn ti pẹ́.
Ah, ó yá, gbójú wọn, wọn láwọn happy about the wife. Ó yá, bá ń tàyàwó wọn lọ́rẹ́ o.
Ẹ ṣe àdúpẹ́ o, Ọlọ́run ní padà lẹ́yìn o, ojú òní ti gbogbo yín o. Abiyamọ lẹ jẹ́, àwọn ọmọ yín ò ní fi kó sí ìbànújẹ́ sọ fún yín o lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Yeah, I'm also fine too.
Kíni?
No, pé mi náà fine.
Ìyàwó yín fine fún yín.
Kò fine to me, ẹ sá, ẹ sá, kò fine to me, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o.
She is not fine to you.
It's not fine to me o, it's not fine to me, ẹ sá.
Bàbá níyàwó àwọn fine tán. Wọ́n ti rí 90K. Ẹ̀hẹ́, kí ló tún ṣẹlẹ̀? Ẹ bá ń wo comment yẹn. Ẹ bá wo comment yẹn. God bless you. 10,000, 10,000. Ó jẹ́ lò ó. Ó jẹ́ 100,000. Eléyìí kan dúró as ó kàn dúró bó máa ṣe pè náà. Okay. I trained the students very well. Imagine someone recognized the lady and she has helped the man before. Okay. Àwọn èèyàn dúpẹ́ lọ́wọ́ rẹ̀ àǹtí. Ẹnìkan send ₦2,000. God bless you. We love you.
Thank you, God bless you.
Ẹ ṣé o. Ẹni wọ́n ń sọ̀rọ̀ nípa àǹtí wọ́n lẹ̀ tẹ́ àwọn ọmọ yín dáadáa pé ẹ imagine fáwọn ọmọ yín tí wọ́n ẹ̀ pè yẹn ń ta. Ọ̀ àǹtí, mo kó ẹ jẹ o, Ọlọ́run gan fọ́ fún ẹ, ó kárí. Ẹ lọ sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Yes ma. Yes, daddy wa, ẹ ra sà. Láti Italy, bàbá náà ń kí yín o.
Ẹ ra sà, ẹ ká sàṣà o.
Ó kù ṣẹ́jú 5.
Sáà. Ó ti pẹ́, ó ti pẹ́ o.
Látàrí pàṣẹ ti jẹ́ pass mi, ẹ bá wọn bàbá ẹ sẹ́ni 10,000 sí.
God bless you, ẹ ṣé o, ẹ ṣé o. Àwọn èèyàn
Ó jẹ́ lò àwọn èèyàn
Ah,
kíní kan, ọ̀gá ńlá,
Ọ̀gá ńlá.
Ẹ̀rọ mi létí orin.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Pàṣẹ náà kéré, Àgbàlá Gabriel kéré, kò kéré.
Ṣé èló ni Òṣùpá send sí lọ́dún yẹn? 300,000. Ẹ kí Olúfimọ́.
Mo kí lẹ́ẹ̀kan sí mo tún fàsìkò kí Alhaji Saidi Saidopi Òṣùpá Olúfimọ́ wà ọba orin, mo gbé fún ẹ, mo gbé fún ẹ, òní tọrọ jẹ wọn ní dáwọ́ ìbànújẹ́ fún ẹ lágbára ògo tó ti ń lò ní wálé lágbára.
Olúfimọ́ wà lórí afẹ́. Dádì àmọ́ mi kan máa kíní kan mú.
Tí daddy àmọ́ mi bá máa choose music.
Gbàgbó olórí Òṣùpá nìyẹn gbàgbó.
Ó ti dá. Ṣe rí àwọn tí mo kó wá bì lọ́sàn-án yìí, mọ́jì òyọ̀ lẹ́nu kó máa gbórin onírúurú, mọ́jì òyọ̀ lẹ́nu. Ó yá, ó yá, ó yá, mẹ́rin ló ṣe ẹ ṣé o. Ẹ gbọ́, àwọn èèyàn ní kí Mimic náà join àwọn skit. Wọ́n ní I would like the other guy that mimic some artists like 5 minutes ago to join the Yagbonka drama crew. Ẹ sure. Ṣé kẹ́mi náà lọ join skit ni? Ẹ jẹ́ mi mọ bá wọn fàtẹ́gùn pé ẹ kú sí ẹ. Very good. Ó jẹ́ lò ó 07054900751. Kọ́ yẹn ń re ń bíbá ẹ̀, kọ́ ti pọ̀jù ń bíbá yìí. God bless you. 10,000 kan ti wọlé.
124,000.
Ó jẹ́ 124. 5,000 kan wọlé.
129,000.
129,000. Wọ́n láwọn kan fẹ́ ẹ kàn bless bàbá, ẹ kàn bá ń bless wọn. He has received mercy from God. He has bẹ́ẹ̀ ní tó tún ṣe tó tún ya èmi lẹ́nu. Bàbá, solar mọ̀ lélẹ́yìí, ṣé solar náà ni?
Ọlọ́run ti ń sìn ìjọba.
Ṣé náà ìjọba lélẹ́ àbí solar?
Bẹ́ẹ̀ni, Iná ìjọba ni.
Very good, very good, very good. God bless you. 070. A ní ìṣẹ́jú 5, 5 ò tán lẹ́yìn 5. Ìṣẹ́jú 5 ló kù báyìí pátápátá, 5 ló kù, 5 ló kù, 5 minutes more. Ẹ̀yin tí ẹ̀ ń bọ̀ ní crusade ìrọ̀lẹ́, ṣe ti ń múra? Ẹ tètè gbéra torí ìrọ̀lẹ́ yìí.
Ẹ máa bọ̀ kẹ́yìn náà wàá ránú gbà o. Àánú ni mo rí gbà o, kì í ṣagbára o. Mo rí àánú gbà látọwọ́ Ọlọ́run láti pé nípasẹ̀ wípé mo tẹ̀lé Àgbàlá Gabriel, mo rí àánú gbà. Ẹ máa bọ̀, maybe na dey come.
Ẹ máa bọ̀ lẹ́ni. Today is the last day. Lẹ́yìn eléyìí, a máa sọ bí ó ṣe máa tẹ̀lé ra wọn every Saturday, two Saturday of the month nílùú Kòròdú. Ó ti sẹ̀ lágbá Ọlọ́run, èdè já láì jẹ́ kí wọ́n gbàdálé yóò agbára Lágbá Ọlọ́run.
5,000 naira. 5,000. 134,000 naira. 5,000 míì.
139,000.
Ó jẹ́ ₦139,000. Ẹ̀yin crew, kílẹ̀ yín ní ó fún bàbá ọkùnrin ẹ̀ ti fún ọ lówó lọ́jọ́ yẹn àbí sẹ́ fún ọ lówó? Kí ni ń lọ náà? Kí ni ń lọ? Ìwọ níbo ní ti ń lọ?
Àkúrò ti ṣiṣẹ́, kò ní ìdídáṣe.
Ìwọ ní ti ń lọ. Bàbá, ẹ ra sà láti Amẹ́ríkà. Ẹ káàárọ̀ sà, àbí ẹ káàsán, àbí ẹ káalẹ́, sóòrù lẹ́wà ní.
Ẹ̀ka kú gbà yìí.
Mo wà ókè o.
Èmi náà rí bẹ́ẹ̀ sà.
Ẹ sọ fún bàbá Parí Olódó, Òkè Ìjìgbó ni mo ti mọ̀ wọ́n, á fi yé wọn.
Òkè Ìjìgbò.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọláìyá Igwe.
Òkè Ìjìgbó ni mo ti mọ̀ wọ́n láti 1979.
Bẹ́ẹ̀ ni, àjọ wà.
Àwọn náà ti sọ wọ́n lẹ́jọ́ wà ní.
Àjọ wà ní, kò ní bàjẹ́, kò ní bàjẹ́ fún yín o.
Láti lè ṣó sọ.
Ààrẹ káyọ̀délé ọba ńlàdó.
Yes sir.
Ẹ ṣe gan, kò ní bàjẹ́ fún yín sá o.
Orí ètò lẹ́wà.
Hello, sir.
Orí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni, sir.
Yes ma.
Calling from UK. Mo fẹ́ fún 10,000 fún bàbá Pariolodo's children, àwọn ọmọ wọn, 10,000.
Àwọn ọmọ wọn lẹ fún. Ẹ̀yin ọmọ mi, yẹ dúpẹ́. Ẹ̀yin ọmọ mi alálùbáríkà. Thank you.
Fún àwọn ọmọ, 10,000 fún mọ́mì.
Fún mọ́mì, 10,000 fún mọ́mì.
Ẹ dúpẹ́ o, ojú òní tì yín o.
Then ten thousand fún obìnrin tó wà pregnant yẹn tẹ́ pè lánàá ní
Pẹ̀pẹ̀ lánàá.
Ok, mi á ní sẹ́nìkan lóyún ẹ ṣé màámi, ó jẹ́ 30.
Dúpẹ́ o.
God bless you ma, ẹ ṣé ma.
Send receipt yẹn soon.
God bless you ma, God bless you ma.
Thank you, Baba Pariolodo, for organizing the crusade. Thank you.
Yes.
Thank you ma, thank you ma, God bless you ma.
Ó yá.
169,000.
20 ni wàá ṣí.
159,000.
God bless you. Ẹ ṣé o, God bless you, we love you. We love you, we love you, we love you. Èèyàn mélòó ló ń wò ó? Hello. Mélòó? Sórí ètò lẹ́wà.
Adúpẹ́ sàmì send 15,000 fún bàbá.
15. 15.
Thank you sir. Man.
Wow, God bless you ma.
Ẹ ṣé ma, God bless you.
Ẹ máa rí àánú gbà o.
God bless you ma.
174,000.
Èyà, ẹ ṣé ma, ẹ ṣé ma. Yes ma, God bless you ma.
Hey, ògo ni fún Jésù.
Hallelujah.
Ó kù ìṣẹ́jú 5, àbí?
Èké márùn-ún.
Ṣèbí ìṣẹ́jú 5 náà ni?
Márùn-ún.
Ẹ wá sọ̀rọ̀, mélòó ló kù?
Márùn-ún.
Ìṣẹ́jú 5 ló kù báyìí báyìí báyìí. À ní sọ̀kan mọ́, ìṣẹ́jú 5 ló kù báyìí.
Why finally?
Sórí ètò lẹ́wà, 5 minutes more. Sórí ètò lẹ́wà ma. Yes ma. Ma first born wọn ni. Okay. ₦10,000. God bless you ma. Ẹ ṣé ma o, God bless you.
Thank you,
Ẹ ṣé ma, God bless you. Ó kù ìṣẹ́jú 5, àbí ṣe 5 ló kù lẹ́sìn. Ẹ ètò mẹ́rin márùn ló kù báyìí. Sẹ́ẹ̀rì báyìí báyìí, ìṣẹ́jú 5.
Finally.
Finally, báyìí.
Márùn-ún ni. Kò kárí àlùbá mọ́sálásí. Hallelujah sọ́ọ̀sì.
Èyí ló pé 10,000.
Márùn-ún.
194,000.
194,000. Ẹ kàn bá ń bless bàbá yìí. Ẹ bá mi bless wọn. God bless you, we love you.
Thank you, sir.
Ẹ máa tẹ̀síwájú sí i.
Àmín,
Ẹ máa retí skit yẹn láìpẹ́ yìí.
Ah.
Ah, èmi náà máa wà ń bẹ́ẹ̀ mi máa ṣe ọkọ̀ oṣù àtọkọ àjẹ́.
Bẹ́ẹ̀ni, àwọn olóko sàkàjẹ́ ó ti pàṣẹ lẹ́nu mọ́, ti kóso lẹ́nu mọ́ nílẹ̀ ayé tèmi. Yes, this is ọkọ̀ sọ ọ̀nà ọkọ̀ àjẹ́.
Èmi àtúnṣe àwọn jẹ́nu àwo kan náà.
Èèyàn ṣe mi gbọ́dọ̀ táyẹ̀ o. Mo ti ń jẹ tẹ́lẹ̀ bọ̀ tó wù mí. Mo tún pẹ́pẹ́ ti gbà lẹ́nu mi.
Ìgbà tèmi gbọ́ last wọ́n ló wá yín lọ fún ni.
Bàbá ó fún mi gógógó ni o. Ọ̀rá mi kalẹ̀ ní.
Sórí ètò lẹ́wà.
Hello, Daddy, ẹ káàsán sá.
Orí ètò lẹ́wà bíta ètò sórí. Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni, mo láìpẹ́ lọ́wọ́ sà.
Yes.
Láti ìlú Àkúrẹ́.
Yes ma.
Eh,
Yes ma.
Yòókù.
À ń gbọ́ yín ma.
Yes, Daddy, mo l'accident pẹ̀lú ọmọ mi oṣù 7 ní sá.
Ah, Olúwa yóò pa yín lẹ́rìn, ẹ máa ráàánú gbà. Tí a bá parí, tó bá possible, tí ẹ bá pè padà. Ẹ ra mà. Receipt kan wọlé o, receipt kan wọlé o, receipt kan wọlé o. ₦20,000.
God bless you, sir.
20K, 20K, 20K.
God bless you, sir. God bless you, sir.
Ẹ́ Kí náà sọ mẹ́?
214,000.
Ó jẹ́ lò ó. Ó kù ìṣẹ́jú 5.
Àbí mélòó lọ́kùnrin? Ṣé márùn náà ni?
Ó ti pé.
Ṣé wàá rí báyìí? Kò sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀ mọ́. 5 minutes báyìí. Ah, ẹ má jẹ́ darúgbó síbi ìṣẹ́jú 5 báyìí, ìṣẹ́jú 5 yányán kò sí.
Yán ó ti tó, kò sọ̀rọ̀.
Hello, sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà, daddy wa, daddy wa, ẹ kú iṣẹ́ sir. Yes sir. Olúwa iṣẹ́ sir.
Adéníyì Sáìkì láti Amẹ́ríkà ló ń pè o.
Yes, daddy, God bless you. We love you.
Mo like shape tí mo bá bàbá, I'm really appreciate it. Ẹ ṣé gan o.
Thank you, sir.
Mo send 100,000 mi mo bí ẹ ti
Sir, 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 ẹni kílẹ̀ pé?
100,000 mi mo bí ẹ ti rí sí.
Ẹ send 100,000. Ṣé nísinsìnyí náà, sir?
Ẹ just about a minute ago.
Ah, bàbá, ọ̀run àánú máa sílẹ̀ lórí
Sir, thank you, sir. God bless you, sir.
Ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run torí pé ẹ ta bàbá yìí lọ́rẹ, ẹ̀yin náà máa rí ìrànlọ́wọ́ àti àánú gbà. Jésù Olúwa wa.
Àmín.
Wọ́n send 100,000 naira.
God bless you, sir. God bless you, sir. God bless you, sir. More money to your account, sir.
314,000. Wow! Lẹ́nu sìn, lẹ́nu sìn, owó ìmọ̀ tí ń lọ 1 million kan.
Láì gbà lápò.
Láì gbowó gúrúmì.
Ṣe gúrúmì.
Ó dà.
Ẹ ṣe o kò ní.
Ẹ jáwọ́ tó lọ ṣe ó kù ṣẹ́jú 5. Ṣé márùn náà ni? Ṣé márùn ló kù?
Bátìrì aago yẹn kan ti bàjẹ́, five náà ló ṣì wà.
Aago sí òdàbí.
Sórí ètò lẹ́wà. Ó kù ṣẹ́jú 5 báyìí, márùn báyìí, márùn báyìí, márùn báyìí. Mo ti dìde. Tí n bá ti dìde, ó ti kù márùn. Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà. Yes sir, ìṣẹ́jú 5 ni mà. Yes ma. Ẹ ṣé mà. Ẹ̀hẹ́n. Ma.
Ẹ máa right before mi, ẹ má dárúkọ mi.
Mọ́mì, àgbọ̀n tẹ̀ ń sọ mà, ẹ lé àfáàsù náà.
Bẹ́ẹ̀ ni, mo léèyàn dáadáa, onínú dáadáa ni wọ́n. Mo rí appreciate wọ́n ìdúró ti parí olódó.
Yes ma.
Thank you.
Ṣé understand?
Yes ma.
So that máa send kọ̀ọ̀kan, máa kó àfàsùn náà sí, máa send sí yín fún.
Ọ̀gá ẹsẹ̀ ní sí mi sìn, àmà máa retí ẹ̀ mà. Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé sá o.
Ẹ God bless you.
Ẹ ṣé o.
Hello, sórí ètò lẹ́wà. Alhaji. Ok, ẹ̀rọ daddy wa, ẹ̀rọ sá. Ó kún ìyànjú 5, mo ti dìde. Ẹ ṣé.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan sir. God bless you.
Ẹ ṣé o. Àdúrà yẹn gbà o.
Hello, sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Olúwa ṣeun o. Yes sir.
Ẹ gbé sókè.
Ọ̀rẹ́ bàbá parí ẹ̀, ọ̀rẹ́ wọn wo, ọ̀rẹ́ wọn pọ̀ ń bí o. Èmi náà ìkan lèmi náà o.
Àríkúyẹrí.
Tán wà ní apá àlàáfíà wọn, gbé ojú wọn.
Àríkúyẹrí. A fẹ́ fún wọn ní 10,000.
₦10,000. God bless you ma.
Thank you, sir.
Ẹ ṣé ma. God bless you ma. Yes ma, yes ma. God bless you ma.
God bless you, ma.
Ẹ ṣé ma. God bless you ma. Ẹ ṣé ma. God bless you. Èèyàn mélòó ló ń wò ó? Bá mi wò ó.
8.2.
8.2. 8.2. Kí ni ń jẹ́ 8.2 náà? Ṣé 8.2? Ṣé eight báyìí? Ṣé 8,000 ni? Wow, bàbá yìí nìkan tán.
Bàbá parí olódó, Ọlọ́run ló mú ẹ bọ̀. Bọ̀. Ènìyàn sọ pé ó pẹ́. Ọlọ́run ló wọ̀ pẹ́. Olóore àjẹpẹ́.
Mo useful.
Ẹ Yusuf bàbá.
Gbogbo ẹ̀yin tẹ́ ń tọ́jú mi, tẹ́ ń ṣàánú mi, gbogbo ilẹ̀ wà useful lágbọ́ Ọlọ́run. Ilé bàbá yín, ilé ìyá ní tẹ̀sí ẹ wà useful lágbọ́ Ọlọ́run. Ògo yín ò ní wọ mi. Ẹ má ṣe wọn, that's my life. Ẹ wo àwọn tó ń send account number sí mi, ẹ má send ẹ sí mi o. Beggar ni mi, àwọn yẹn kan tí láti last time ẹ wọ́n send account number sí mi. Ẹ rí pé wọ́n beg for me, they are begging for me too. Ẹ bẹ ẹ má send account number. Ẹ lẹ́ try to again. God bless you. All Àgbàlá Gabriel Foundation, God bless you. Mo pálásẹ sínú ayé yìí.
But the power come from me. Fúnlá dàpọ̀ láti ẹnu ẹ̀. Òun ládùúgbò kan.
Kí Ọlọ́run máa ṣe ìyanu ayọ̀ fún gbogbo
Ó lọ kó bá ṣe ìyanu ayọ̀ nínú ayé ìṣe sọpọ́tì pàtàkì Àgbàlá Gabriel. Kó níbẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Amen.
Ẹ sẹ́dá káàdì yín sí mi.
Ẹ fẹ́ ṣe kí ni?
Ọwọ́ àfúnni òkè lè gbé.
Ẹ fẹ́ host mi lọ́nà wo lẹ fẹ́ host wa?
Lọ́dọ̀ bàbá parí olódò yẹn, mo fẹ́ kẹ́ wá ṣe nífẹ̀ẹ́ sà.
Níbo láti wá ṣe nífẹ̀ẹ́?
Bóyá wájú palace òní àbí Mayfair roundabout.
Ó dà, tí a bá ti parí ètò kí ẹ padà pè.
Alright, sir.
Yes.
Ẹ máa padà pé tá a bá parí ètò yẹn mọ̀.
Àkànná ti pè láti Ṣàgámù pé wọ́n fẹ́ kí bàbá máa bọ̀ ní Ṣàgámù. Gbogbo ibi tí ìlú tí wọ́n ti dè wọ́n mọ́, ó ti dé. Ǹjẹ́ Gabriel.
Sórí ètò lẹ́wà, ó kù ìṣẹ́jú 5.
Sílẹ̀ dé.
À ń gbọ́ yín sà.
Nípasẹ̀ microphone tó.
Hello.
Olórin náà máa ṣe.
Sórí ètò lẹ́wà. Yes sir, à ń bọ̀.
Títà àárọ̀ la.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Thank you, God bless you, ma o.
10,000.
Ànídáwò bànújẹ́ fún yín máa o.
324,000.
Yes sir.
God bless you, ma.
Ó jẹ́ lò ó.
324,000.
324,000. Wow. Ó kù ìṣẹ́jú 4 báyìí. Ó ti kó márùn báyìí. Ó kù mẹ́rin. God bless you, lovers. We love you. We love you. We love you. We love you.
Ẹ̀yin Ìkòròdú, ẹ jáde wá gbọrẹ. Ìkòròdú, ẹ wá gbàánú. Òní ni the last day o. Lẹ́yìn èní, ó tún doṣù tó ń bọ̀, Sátidé 2 láàrin oṣù. Ee, Ọlọ́run ti ẹ̀jẹ̀ kí bẹ́ẹ̀ lè ti gbére ayọ̀ wá sí Kòòdú. Ní Kòòdú ọ̀gá, ìdè já. Èṣù ti pòfo, a máa ṣàgó tó bá yá. Èṣù ti pòfo, ìhé ìrọ̀rùn ayọ̀ ètò ìmọ́lẹ̀ ti dé Kòòdú. Ẹ kó nù òkùnkùn. Wọ́n bá múná lé ilẹ̀ mọ̀ bọ̀ ní kékeré Gabriel kó gbàdúgbò yín kọjá.
Àbí wọ́n ti ní bàbá máa bọ̀ nífẹ̀ẹ́.
Ìní àkàntàn lára gbogbo lé ní Ìfẹ́.
Èmi náà fẹ́ kán máa bọ̀ nílà o. Fẹ́ kán máa bọ̀ nílà o. Àyè wà, àyè wà. Kì í ṣe mú nìkan. Ìlànà ń fẹ́ àdúrà. Àdúrà ó ti wà máa gbà sí. Kì í ṣe mú nìkan là ń mú wa.
Ẹ fẹ́ àdúrà lágbọ́ Ọlọ́run ẹ ó sẹ̀.
Mo ní ìdí mo fẹ́ jẹ́ gbàdúrà fún mi ni.
Olúwa kó gbàdúrà fún yín kí ẹ rí àánú gbà. Láti òní lọ, ẹ ò ṣe àṣetì mọ́. Ẹ lọ bá ìrànlọ́wọ́ Ọlọ́run pàdé. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ẹ ra mà.
Àmín, àmín.
God bless you, ma.
Ẹ má bínú kó mo ti ń ẹ má bínú kó mo ti ń fi fóònù lẹ́yìn káàkiri tó pé ara mi ò, ẹsẹ̀ mi ò dá, ẹsẹ̀ ń dùn mí tẹ́ǹdẹ̀ ní pé mi ò mo máa mo dẹ̀ fẹ́ join kinní yín àti mi ṣáà ríṣẹ́ fún 4 months báyìí.
Ok, tí a bá ti parí ètò kí ẹ pè mí. God bless you. Ó kù ìṣẹ́jú 3, kù ìṣẹ́jú 3. God bless you. We love you. We love you. We love you.
Thank you very much o.
Àní pẹ́ máa lọ. God bless you. Hello.
Ògo tuntun kí yín o. Ẹ wo Ẹ wo kọ́kọ́rọ́ ọkọ̀.
New glory.
Kọ́kọ́rọ́ ọkọ̀ rí. Ẹ rí ilé. Ẹ̀rọ ọkọ̀ tá a gbé wá. Ojú ilé máa ṣe rí ayọ̀ tá a máa gbé lọ ẹ̀rọ ọkọ̀. Kì í ṣe mọ́tò.
Iná pé
Ọkọ̀.
Ká gbé kùsèlè wá sí pẹ̀rù.
Ìpẹ̀rù mo ló ń jẹ́ pẹ̀rù.
Látara Ṣàgámù.
Sórí ètò lẹ́wà.
Kò fi bẹ́ẹ̀ sájẹrẹ kẹtẹ́ lẹ̀.
Yẹ o Jésù ń ṣiṣẹ́ sà.
Bí inú àwọn èèyàn yẹn ṣe ń dùn, ayé yẹn á máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa wo nǹkan tá a lè ṣe fún first born bàbá yẹn. The guy is a graduate. If there is a way you could help him with your friends and your people supporter, they can get the guy a job.
A ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
With something there in the ministry.
A ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ sà. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Ẹ ṣé
Thank you, sir. Amen, sir. Ẹ ṣé sir. Thank you, sir.
Thank you, sir. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ọ̀nà gbéra lọ́wọ́ dìde fẹ́yìn náà.
A graduate says baba. Why?
Kí lẹ pé?
A graduate say baba. Nígbà tí òṣìṣẹ́.
Òkè pé bábà ni wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ nígbà tí
Nígbà tí ò sí iṣẹ́.
Tí ti graduate.
Ó kù ìṣẹ́jú 2. Èló ló jẹ́?
304, 24,000.
Èwo lẹ fẹ́ pè, èwo lẹ ń pè?
324,000.
304, 324,000.
God bless you, God bless you.
And God bless everybody again. Yes. God bless the crew. God bless Agbala Gabriel Foundation. And God have blessed my and family. Amen.
Bàbá, ẹ dìde kí ẹ dúpẹ́.
Mà wọ́n ní bàbá Fádé Olóró ti kú. Ṣé Àbíjàlẹ̀? Ṣé Àbíjà wàrà bí ẹkùn? Ẹ ọmọ mi ti gbé Bùsáyọ̀ àmọ́ ti gbé. Kí lẹ́ni kan ṣe fún ọ náà mà? Mo rántí, mo rántí. Níbo bàbá yẹn wà? Ó dà mà, ẹ ṣé mà, ẹ ṣé mà, yes ma, ẹ ṣé mà, ẹ ṣé mà. God bless you ma, ẹ ṣé mà. Kí o gbé last person ká máa lọ. Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà. Yes ma, yes ma. 10,000 naira. God bless you. God bless you. Ẹ ṣé sà, àdúgbò sà. Yes sir, yes sir, yes sir. Ó dé lò ó. Hello. Hello. Lórí ètò lẹ́wà. Àwọn kan ti pè. Ah, wọ́n ní wọn gbọ́ mọ́ o. Hello. Yes ma.
Ibẹ̀ ní, ibẹ̀ ní.
Ṣé wọ́n ni?
Kì í ṣe.
No sound làwọn yẹn ń sọ báyìí.
Oh, no sound.
Nísàlẹ̀. So God bless you, we love you. A tún máa padà tún kàn sí bàbá. Ẹ jẹ́ á pàdé nírọ̀lẹ́ fún prógrámù Ìkòròdú tìrọ̀lẹ́. God bless you, we love you. It is well with you. God bless you. Yeah. God bless.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.